Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Gbogbo ìgbà ọpẹ́ mi tèmi ìgbà sọ̀rọ̀. Gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi ìgbà jẹ́bi. Ìfàyè mi níbẹ̀ ọ̀rọ̀ gbòòrò. Àti lè ti lè rẹ́ẹ̀dì ìṣòro. Olùdí onígbà ọmọ owó padà ní ọmọ tó sọ. Mo fẹ́ tí kọ́kọ́ ra òkú. Ó ti kọ́ o. Mo fẹ́ tí kọ́kọ́ ra òkú. Mo ti rò pé ó jẹ́ àkúrú. Mo débi kọ́dà mi tó forúkọ òun àṣẹ. Bọ́lábọ́dé lórúkọ mi ìgbà fọ́nká òun. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ ẹ̀ ó yá wọ́n tó má dúró ló máa jà kan. Má dúró ó máa jà kan. Má sáré aṣáájú ṣùgbọ́n má sáré. Ẹ̀ẹ́dọ́nà báwo ló ṣe lè ṣe ní ẹ sí? Wàá bí ẹ ṣe ìlú àbẹ̀ ìlú ẹ̀lọ́ ẹ máa rí ọmọ ọkùnrin tí lè ṣe ní ọ̀gá òru. Èrè má fi àrè ọ̀rọ̀ ṣe jẹ́ ọmọ ẹ̀fọ́. Sọ́gbà tí ó ra ìlú dáadáa kó tóbi. Sọ́gbà tí ó ra ìlú dáadáa kó tóbi. Kódé tí lè bá ọdún ẹ̀rọ mọ́. Ṣé wá ṣe? Kíkú tó dé lọ́sẹ̀ ẹ̀rọ mọ́. Ṣé wá ṣe? Torí pé kò ló jẹ́ àgbẹ̀ mọ́ lọ́jọ́ kan. Ọ̀rọ̀ òkè tó bọ́ sọ́nà nílé àwọn ọ̀tẹ̀ láwà. Tọ́lá bá mi tó wà láti gbé ju lọ sọ́dà láti ní bọ́ọ̀lù kúrò lọ́jọ́ tó ní bá orúkọ ọmọ wà láti ní fọ́tò ju ní ṣùgbọ́n Ọlọ́run ló jù mí lọ. Àwọn ẹni máa wà lọ́wọ́. Àlùkò ayé mi ò gbà, wàhálà mi ò jẹ, àlùjájú mi ò ṣe é. Àwọn ẹni máa wà lọ́wọ́. Alukóra nínú ọjà, wàhálà mi ò jẹ, àlùjájú mi ò ṣe é. Àwọn ẹni máa wà lọ́wọ́. Báwo ni kò jẹ́ bí ò jẹ́? Ọ̀rọ̀ ní ayé mi yá, gánù, ẹni gánù bọ́lá máa gánù ọ̀rọ̀ ẹni tí ẹjọ́ bá ṣe orí ẹ̀ tẹ́tẹ́ dẹ̀ lè fà á sí ìdí ọkọ̀ ọ̀rọ̀ ọ̀pọ̀. Báwo ni kò jẹ́ bí ò jẹ́? Ọ̀rọ̀ ní ayé.
Ọ̀nà tí wọ́n ní mo ṣe èkó bàbá ìsàbẹ̀rẹ̀ àbúrò bàtà ìyàwó. Ó yára ní orí ilẹ̀ ní gbogbo. Sáyà ẹ̀gbọ́n ọdún 15, 20 years sẹ́yìn tí wọ́n lábàá sí wa. Ọmọ ọ̀tá náà ń pè é sáyà gbogbo. Ọmọ onímọ̀ ọ̀tọ̀ náà ń pè é sáyà. Ẹgbẹ́ sọ́ọ̀tà náà ń pè é gbogbo. Mo rí kó tó ń bàjẹ́. Mo rí kó tó rí. Mo pè kó tó pé. Mo là kó tó lọ màsí, mo fẹ́ kó tó fẹ́ sí ya. Mo ti kọ kó tó kọ. Wọ́n kí mi lè sọ máa ní orí rẹ̀ pàṣẹ. Orí rẹ̀ kúrò àgbẹ̀bà jẹ́ pẹ̀lú ní kọ́mà. Bẹ́ẹ̀ ni físà fẹ́ ọ̀dàdà bí ó físà fẹ́ ọ̀kọ́. Físà Amẹ́ríkà ọ̀kọ́ ní ìlú kọ́mà ọ̀kọ́ yára yìí. Físà United Kingdom ọ̀kọ́ ní ìlú kọ́mà ọ̀bá bá ìgbà tó bá délé dé. Ọmọ Yorùbá sí Bàbá yóò dára nù rárá. Àti fìtírì, bàbá yìí sì dúró dédé ogún ní àbàdàgbà lábúrò ìyá wọn. Wọ́n á sí àgbẹ̀ máa jẹ́. Àti fìtírì, bàbá yóò dára nù rárá. Bàbá yìí sì dúró dédé. Nígbà tí ó sẹ̀ tí máa rí ẹ̀ wá ṣe kó lọ́pàá sí i. Ẹ wá ṣe kó lọ́pàá sí i. Àjọmọ̀ ṣe 55 ní ìjìbá. Ẹni tẹ̀ láwọn tó ní máa ṣe. Àjọmọ̀ ṣe 60 máa ṣe. Àjọmọ̀ àgbẹ̀kú ṣe 70 àgbẹ̀gbogbo. Àjọmọ̀ ṣe 80 máa ṣe. Ọlọ́run láwọn àgbàdo rẹ̀. Tó bá fún mi ní 90 years, ló mú má gbà á. Tó bá fún mi 100 years, ló mú gbà. Nígbà sí rẹ̀ tó gbà. Tó fún mi 100 years, kò pẹ́ tó. Bí bàbá fún mi 100 years, kò pẹ́ tó tó wà. Àbúrò ẹgbẹ́ tí mi ò sọ̀rọ̀. Ọmọ ya wa ń lọ ọmọ ìgbà tó kéré ní.
Ní ọ̀yìn gbọ́ngàn. Ẹgbẹ́ dá lé ní wọn ọ̀gá. Owó tó kọjú sẹ́ni nǹkan ẹ̀yìn kò kọ sẹ́lẹ̀ mi. Ohun tó ṣú ọ̀fẹ́ ọ̀kan ó lè máa wọ ọ̀kí o ní ọ̀fẹ́ ní ìkejì o. Ohun tó lọ́wọ́ bá kò wọ́ ìṣàwárí fẹ̀lọ́ ní ìjìbọn lórí bàjẹ́ wúlò fúnra wọn. Bàtà làwọn máa jẹ bárí bá orí bá ṣe kọ́. Bàtà làwọn máa jẹ bárí bá orí bá ṣe kọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó lórí dá. Alùpùpù lè dá ọṣẹ dúró. Ìyá mi bá kọ̀ nínú máa ní ìṣètò ìṣọ́fà ìyá. Alùpùpù lè dá ọṣẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.